To start with, mo fẹ́ play àwọn fídíò kan. So tó bá ti play fídíò yẹn kan tán, then mo fẹ́ analyse nǹkan kan ni. Mo ti play fídíò yẹn lánàá àbí ìjẹta tí mo ṣe show. Ṣó yé yín? Mo kàn fẹ́ yàbàrà lára nǹkan tá fẹ́ sọ náà ni, but mo fẹ́ analyse nǹkan kan lálẹ́ ká tó lọ sí gbogbo nǹkan tí VDM sọ. Ọ̀rọ̀ ìyá Dublin yẹn ni mo fẹ́ sọ. Ìyá yẹn ṣe fídíò, ó bá Ìyábọ̀ Òjó wí. Mo rí gbogbo yín tẹ̀ ń gbé kiri pé pẹpẹ sí o, ó ti come for Ìyábọ̀ Òjó. Number one, ẹ jẹ́ kí n láyé yín, ẹ wò mí dáadáa o. I'm not in any group. Àgùntàn mi ò jẹ́ lábẹ́ gẹ̀ẹ́sì everybody. Ìgbà tó gún lé gan, mo dúró tán ni. Wọ́n máa mọ̀ pò ní mí. Mi ní group, mi ní BJ fans. Just if you like me, like me naturally. I don't have to prove anything or lie to my audience before they like me. Ṣé nǹkan tí mo sọ yìí? Now, ìyá yẹn ṣe fídíò, mo play fídíò yẹn, analyse ẹ̀ àbí ní 2 days ago. Mo fẹ́ sáré sọ̀rọ̀ nípa fídíò yẹn kí n tó lọ sí, mo fẹ́ sáré sọ̀rọ̀ nípa fídíò yẹn kí n tó lọ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ń gbọ́? Now, nínú fídíò yẹn, ìyá yẹn sọ pé kí ọmọ ìyá wèrè tí gbogbo ìrandíran wọn yìí máa ya wèrè, ọmọ Ìyábọ̀ Òjó èyí tó lọ ṣokódó ní Tanzania tọ́sọ̀ yẹn di márèjì, gbogbo ẹ̀ náà lẹ́yìn máa gbọ́n bí ṣebí bí la ti máa ń sọ ẹ̀ là ń parọ́ ni. Gbogbo ẹ̀ ló máa tún, gbogbo àṣírí yẹn la máa tún bíbà. Ṣé ń gbọ́ mi? Ìgbà ìyá yẹn sọ̀rọ̀, ó ní kí Ìyábọ̀ Òjó kó yé máa flaunt ọmọ ẹ̀. Ṣé ń gbọ́ mi? Mo ti play kíní yẹn fún yín, gbogbo yín lẹ gbọ́ mi. Tún fẹ́ play ẹ̀ because ó máa pẹ́. Nǹkan tí ìyá yẹn wá sọ, àwọn èèyàn wá ń gbé kiri, wọ́n ń bú ìyá yẹn. Ṣé ti rí? Màá sọ reason tí ìyá yẹn fi sọ àwọn nǹkan tó sọ yẹn fún yín. Mo ráwọn èèyàn tó ń sọ pé ṣe báwọn ti sọ fún Ìyábọ̀ kó má sùn mọ́. Ìyá yẹn ò jẹ̀bi ọ̀rọ̀ tó sọ fún Ìyábọ̀ yẹn. Màá sọ fún yín lálẹ́. Ṣé rí Ìyábọ̀ Òjó, olórí burúkú èèyàn ni, aláyé bàjẹ́ èèyàn ni. She's a user. Ìgbà tí ìyá yẹn tó fi Lizzy sílẹ̀ tí ò gbèjà Lizzy mọ́, Ìyábọ̀ Òjó lọ súnmọ́, àbí ìyá yẹn bẹ̀rẹ̀ sí ní, ìyá yẹn close mọ́ Ìyábọ̀ Òjó. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Ìyábọ̀ Òjó àti ìyá yẹn is a matter of Ìyábọ̀ Òjó want to eat his cake and have it. She wants to eat her cake and have it. Ṣé Yorùbá yẹn yẹ yín ṣá? Ìyábọ̀ fẹ́ jẹ cake ẹ̀, ó tún fẹ́ have ẹ̀. Ìyábọ̀ fẹ́ bá ìyá yẹn ṣe, sorry, Ìyábọ̀ fẹ́ jẹ́ kí ìyá yẹn máa ja ìjà òun, but kò fẹ́ súnmọ́ ìyá yẹn. Ṣọmọ reason tí ò fẹ́ fi súnmọ́ ìyá yẹn? Ìyá àbíkú ápú àti ìjókòó ti àfòkúgba ìbátà, wọ́n máa ti sọ fún pé má súnmọ́ ìyá yẹn o. Ṣé ń gbọ́ mi ṣá? Ìyá yẹn ń ja ìjà Ìyábọ̀, ó ń gba bullet fún Ìyábọ̀, gbogbo nǹkan ló ń ṣe fún Ìyábọ̀. Ìyábọ̀ ò fijọ́ kan kò fi reason tí ìyá yẹn fi show tantrum ni mo sọ fún yín yìí o. Kò kàn ní bàtà sọ fún yín ni o. Èmi mo rí ìdí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mo dẹ̀ dín mú. Now, màá wá play nǹkan kan fún yín tí mo fi sọ bẹ́ẹ̀, tí mo fi wá get pé ooo, so nǹkan tí ìyá yẹn fi ń show tantrum ni. Màá play ẹ̀ fún yín láìpẹ́ yìí. Ẹ dúró, mo bọ̀, mo bọ̀, ẹ dúró. Ṣé ń gbọ́ mi now? Ṣé ń gbọ́ mi? Because ìyá yẹn ń jà fún, ó ń ṣe gbogbo nǹkan fún Ìyábọ̀ Òjó. Òfijọ́ kan kó gbé fídíò ìyá yẹn kó ṣí ẹ̀ rí. Ṣé ń gbọ́ mi? Ṣùgbọ́n immediately tí Adé Buhari, ṣé ń gbọ́, immediately tí Adé Buhari tó ń gbèjà Ìyábọ̀, Ìyábọ̀ share fídíò Adé Buhari lẹ́ẹ̀mejì. Ṣé ń gbọ́ mi ṣá? Ìyábọ̀ share fídíò Adé Buhari lẹ́ẹ̀mejì. Ìyá yìí máa bínú. Ṣé ń gbọ́ mi? Tó bá jẹ́ yìí náà, Ẹ fira yín sípò ìyá yìí. Ìyá yìí tún fi mọ́ra. Ìyá yìí lọ sí Tanzania. Ṣé ń gbọ́? Nkechi àbí kí lorúkọ ọmọ tó fojú bá Ìyábọ̀ sọ̀rọ̀ yẹn pé kó mú ọmọ ẹ̀ kúrò lẹ́gbẹ̀ẹ́ yẹn? Gbogbo yín lẹ rí fídíò yẹn. Ìyá fẹ́ dúró sẹ́gbẹ̀ẹ́ ọmọ Ìyábọ̀ báyìí, ọmọ yẹn ṣẹ́jú. Fídíò yẹn lọ viral. Ìyá yẹn ti ń bínú gbà yẹn, ìyá yẹn tún dì í mú. Ẹ máa gbọ́ o. Adé Buhari tí ò dú, Adé Buhari ò dídì gbèjà ìyá Adé Buhari. Mo bá yín jà o, bọ̀ tó jẹ́ kẹ́mi mi máa sọ tọrọ. Ẹ lè ṣe ṣóò fún mi, mi ní da yín lóhùn, but èmi kàn fẹ́ sọ tọrọ. Mo fẹ́ clear ni ká tó bọ́ sí nǹkan tá à ń ṣe. Mo fẹ́ kẹ́ mọ orí èèyàn tí Ìyábọ̀ jẹ́ ni. Ṣé ń gbọ́ mi? Adé Buhari tí ò gba bullet fún ọmọ yìí rí, tó yẹ pé ìgbà tádé Buhari àti Lizzy jà ládé Buhari ṣe ló ń gbé Ìyábọ̀ tó fi ń jà. Ìyábọ̀ ti share fídíò Adé Buhari lẹ́ẹ̀mejì, kò dẹ̀ share tìyá ẹ̀ nígbà kankan. Ẹ̀dìyẹn mú. Ìgbà tí ìyá yìí ń ṣe birthday, Ìyábọ̀ òdídì gbéya ẹ̀ sórí page ẹ̀, ó gbé sórí story ni. Ṣé ń gbọ́ mi? Kò dẹ̀ tún gbé sórí story nìkan. Kò ṣe pé Ìyábọ̀ dídì kíyà ẹ̀ sórí story, ó lọ share happy birthday tí ìyá ṣàjẹ́ tó fi wish ìyá ẹ̀. Ìyábọ̀ lọ share. No, ẹ jẹ́ ká sòótọ́, èmi ò gbèjà ìyá yìí o. Nǹkan tójú ìyá ń wá náà lójú wọn rí. Ṣé ń gbọ́ mi? Èmi kàn sọ pé ṣé rí, ẹ jẹ́ ká má máa sọ pé torí pé èèyàn kò dáa ká má sòótọ́ rọ̀. Ṣé ń gbọ́ mi? Now, Ìyábọ̀ òdídì gbé kíní yẹn kó gbé sórí wall ẹ̀. Ṣé ń gbọ́? Ó lọ gbé sí orí story ìjọ yẹn. Nǹkan tí ṣàjẹ́jẹ́ fi kí ìyá nìyábọ̀ ṣí ẹ̀, kò dídì kíyà yẹn. Ẹ tún mú yẹn dání. Ìyábọ̀ ń ṣe fídíò ọjọ́ kan, ó ń praise ìyá Adé Buhari. Ìjọ wo nìyábọ̀ ṣe fídíò tó praise ìyá ẹ̀ rí? Abẹ́gbọ́n mi, ẹ tún mú yẹn dání o. Màá wá sọ reason tí mo fi sọ ilé fún yín. Ó ṣe pé Ìyábọ̀ ń use ìyá yẹn, but kò fẹ́ jẹ́ kán rí òun mọ́. Màá ẹ jẹ́ kí n play video fún yín, kẹ́ tẹ́tí sí fídíò yìí, kẹ́ wá gbọ́ last one statement tí màmá yìí sọ ni mo ṣe mọ̀ pé ok, mo ti get gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n play video yìí fún yín, ẹ máa gbọ́.
Típíkù Ìbàdàn, gbogbo ẹ̀jẹ̀ mi látó ń rọ̀nù ní Ìbàdàn. Ìbàdàn ń bẹ̀rù èèyàn, Ìbàdàn ń bẹ̀rù èèyàn. Mo bá Ìyábọ̀ wí, ta ló sọ fún yín pé èmi àti Ìyábọ̀ àlè ṣọ̀rẹ́? Kì í ṣọmọ mi, àmọ́ yín mọ̀ post ẹ̀ because I'm a veteran blogger. I post whatever I see on social media. Inú yín dẹ̀ ti dùn bóyá gbogbo yín yayọ̀, ah, kìnnì kan àwọn tí Ìyábọ̀ ò lè bọ́ mi tẹnukọ. Ìyábọ̀ ò lè bọ́ mi. Mi mẹ́tọ́ lówó ju mi gbáyàn bó sì pé mo lówó gẹ̀ nìkan bó kò lè bọ́ mi. Orí mi ò lè padà dé o. Kò sí nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ìwọ fẹ́ wọlé sọ́dọ̀ bọ̀bọ́ yìí bó ṣe wọlé sọ́dọ̀ Lizzy Anjorin ni.
Ṣé gbọ́ statement yẹn? Adé Buhari ló bá wí bíbá ẹ̀. Ó fẹ́ wọlé sọ́dọ̀ Ìyábọ̀ bó ṣe wọlé sọ́dọ̀ Lizzy Anjorin. Ṣe rántí pé ìyá Esabod yìí ló kọ́kọ́ ń bá Lizzy ṣe? Ìgbà tí ó yá, ìgbà tí ìyá Esabod àti Lizzy jà, Adé Buhari wọlé sí Lizzy lára, ó bẹ̀rẹ̀ sí ní gbèjà Lizzy, ó ń búyà. Ṣe gbọ́ statement tí ìyá yẹn sọ ṣá? Ó ló fẹ́ wọlé sọ́dọ̀ Ìyábọ̀ bó ṣe wọlé sọ́dọ̀ Lizzy. Adé Buhari ni ìyá ń bá wí bẹ́yẹn. Ṣe ń gbọ́ mi ṣá? Now, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣé rí, ọba ńlá ló ń jáde Buhari, ìyá ọba ńlá, ọba ńlá ló ń jáde Buhari. So nǹkan tí mo gbọ́ nìyí, ṣé ń gbọ́, tí mo fi sum up everything. Now, kí ni mo fẹ́ fàyọ? Ìyá yìí sọ statement kan, mo ráwọn èèyàn tó sọ pé ọmọ Ìyábọ̀ Òjó influencer ni. Ṣé ń gbọ́? Ọmọ Ìyábọ̀ Òjó influencer ni, pé kò lè sọ pé kó má ṣọ́ ara ẹ̀. Ìyá yìí ò sọ pé kó má ṣọ́ ara ẹ̀ o. Ó ní time tó lóyún yìí, ṣé ń gbọ́? Ó ní time tó lóyún yìí, ó jẹ́ kó para mọ́ ni. Ṣé ń gbọ́? So ṣé bẹ́ẹ̀ yẹn ti clear fún yín? Now, ẹ jẹ́ kí n wá advice gbogbo yín. Ṣé rí nǹkan tí mo kórìíra jù láyé mi? Mo kórìíra kí n sọ pé mo bá lágbájá jà ń sìn. Ṣé ń gbọ́? Kí wọ́n sọ pé torí mo bá ìyá ìjà, mo wá fẹ́ ṣe pepper dem, Mo wá lọ ń romance, ta ni ìyá ń bá ṣe náà? Mo lọ ń romance. Ẹ jẹ́ ká fi ayé ṣe example, Àbíkẹ́. Mi ìbá Àbíkẹ́ jà o, but kí wọ́n máa post Àbíkẹ́, kí n máa ṣe Àbíkẹ́. Mi ṣe Àbíkẹ́ tẹ́lẹ̀ o, ṣùgbọ́n torí mo fẹ́ fi Àbíkẹ́ pepper màmá, mo wá bẹ̀rẹ̀ sí ní share Àbíkẹ́. Gbogbo yín stupid, ẹ̀yin tẹ́ máa ń ṣe, ẹ̀yin tẹ́ máa ń wà yẹn. Many of you, you are cowards. Ìgbà tá à ń ṣe fracas gan, ẹbí anybody tí bá ti sọ pé ó dàárọ̀, ó ti dàárọ̀. Mo dá wà ní kó wá lọ máa gbé èèyàn. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ̀yin tó ń gbé, tó fi ń pepper èèyàn yẹn, ẹ jẹ́ kí n là fún yín lẹ́nu. Ṣẹlẹ̀ tó lọ gbé yín, tó wá fi yín pepper èèyàn, tó ń gbé yín mọ́ra sí, kò nífẹ̀ẹ́ yín o, kò nífẹ̀ẹ́ yín o. Ìtòrò fẹ́ fi yín báyọ̀ jà ni. Ṣé ń gbọ́ mi ṣá? Òun lẹ ṣe rí pé tí Lizzy Anjorin bá ti bá gbogbo wọn jà, wọ́n wá lọ máa gbọ́ ọmọ Ìyábọ̀. Ṣẹ́ ṣí èrè ní ẹgbẹ́ ọmọ yín náà. Àwọn tó jẹ́ pé wọ́n ò ṣí Ìyábọ̀ tẹ́lẹ̀, abẹ́ gbọ́ mi, wọ́n ò ṣí Ìyábọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣí ẹ̀. Make it make sense. Àgbàlagbà ní yín náà. Àti ẹ̀gbọ́n àwọn ọmọ òpònú, àwọn ajá Ìyábọ̀ tó ń ṣe, ó ń bọ́ wọn ní náà. Abẹ́ get mi ni. Tó bá bẹ́yàn kọjá, dúró lórí ọwọ́ ẹ, má tẹ̀ ṣe bí ipò exist. Abẹ́ get mi ni. Ẹ wò bàtọ́ ní Lizzy lọ sí, tí Lizzy lọ sí Ìdúmọ̀tà yẹn, èmi àti Lizzy ń jà burúkú burúkú, à ń ṣọ̀rẹ́. Bó ṣe ló lọ sí Ìdúmọ̀tà yẹn, mo sọ fún yín, ẹni tó sọ fún mi, ṣé wọ́n ti pè mí ṣe ṣó ni, ẹni tó sọ fún mi fẹ́ ṣe bí òfófó ni, kémi náà lè gbé kí n fi bàjà. Kí ni mo ṣe? Mo bọ́ta lẹ́sẹ̀kẹsẹ̀, mo ní kò lè ṣe bẹ́ẹ̀. Ó jẹ́ kémi náà gbé ní, àbí kémi náà wá lọ join àwọn tó bẹ̀rẹ̀ sí máa. I don't do it because let me tell you the truth, àwọn tẹ́ ẹ̀ ń gbé tẹ́ fi ń báyọ̀ jà, wọn ò nífẹ̀ẹ́ yín. Ok, ṣé ìyá ọba ńlá tó ti bú Ìyábọ̀ rí ni? Ìyábọ̀ can never like you ma. Kò lè like yín, ó máa use gbogbo yín ni. She wants everybody to fight a battle. Tẹ́ ẹ̀ bá báyọ̀ ṣe mọ́, ẹ dúró lórí ilé ní. Tó bá bu yín, ẹ bu. Kò ní ìdí ká ṣẹ̀ṣẹ̀ lọ máa gbé fọ́tò ọmọ kan, bàbá kan, ká máa sọ pé à ń praise ẹ̀. It doesn't work like that. Kò rí bẹ́ẹ̀ yẹn. Àwọn coward ló máa ń hùwà bẹ́ẹ̀ yẹn. Come for me, I come for you. Tí ìbàdí fẹ́ sọ̀rọ̀, máa pa ẹ́ tì. Àbí ẹ̀ get mi sá? Ẹ wo gbogbo àwọn àbíyá àbíkú ápú, gbogbo wọn tí Ìyábọ̀ lò. Mo sọ fún yín pé wọ́n lọ sí ìyàwó ọmọ ẹ̀ àlìsọ jẹ́ kó pọ́n wọn lẹ́kọ́ ní ẹ jẹ́ ká ṣe girls outing, kò bàbá wọn jáde, wọn ò máa rí mọ́, because nǹkan tó ń lò wọ́n fún ni iṣẹ́ ẹbí orí social media. Am I communicating? Ẹ get ẹ̀ ṣá? Mi ìbúya èmi àti ọba ńlá àjà, but I think it's high time ìwọ tó ti bú mi rí, tó bá sọ pé torí ọbẹ̀ nìkọjà òfin wa máa gbé mi mọ́ra, do you think I will be your friend? Mi ní bínú sí ẹ o, but stay on your freaking lane, because rìkíṣí ló pa gbogbo yín pọ̀, rìkíṣí ló máa tú yín ká. Ṣé wọ́n ti pé ìyá ọba ńlá tó yàn ìmàkù ló ń gbèjà tẹ́lẹ̀? Ìgbà tó yá, àwọn ọbú tó yàn ìmàkù, wọ́n bú tó yàn ìmàkù fún Lizzy, wọ́n tún bú Lizzy fún Ìyábọ̀ nsìn. I'm not talking about Mummy Ọba ńlá alone. Many of people on social media, they do it a lot. They do it a lot. It's high time let's act our age and not our shoe size. Ẹ fèsì ẹ̀ ń tẹ́ ń bájà wà wá ní mo bẹ ẹ̀já sìn wà lọ gbá àwọn tí mo bá sọ̀rọ̀ mọ́. Ṣé mi tiẹ̀ rí yín ni? Ṣé mi rí yín ni? But please, ẹ má jẹ́ ẹ má máa downgrade ara yín. Àbí kò yẹ yín? Ọmọ yìí ń use gbogbo yín ni. Coward ló máa lọ gbéyàn kan ló máa fi báyàn kọjá. If you are up to the task, face it. Anyway, that's by the way. Ẹ jẹ́ ká lọ sí nǹkan tá a ṣe wá lálẹ́. Mo kàn ní kí n analyse ẹ̀ fún yín ni pé ìyá tó ń show tantrum kiri, ó ní reason o, because Ìyábọ̀ wants to eat her cake and have it. Ó fẹ́ báyà yẹn ṣe, ṣùgbọ́n kò fẹ́ súnmọ́ ìyá yẹn. Kò ṣe pé ó lè fẹ́ báyà yẹn ṣe, ó fẹ́ yẹ kí ìyá yẹn máa fight battle òun.
Ṣùgbọ́n kò fẹ́ súnmọ́. So ó di dandan kí ìyá yẹn show tantrum. Ó di dandan kí ìyá yẹn show tantrum. Anyway, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Let's go to the matter of the day. Yeah, ẹ jẹ́ kí n lọ play video VDM. Gbogbo alárí nǹkan tó ṣẹlẹ̀, àbí? Mo sọ fún yín pé lórí burúkú ní Ìyábọ̀ Òjó. Ṣe rántí pé mo máa ń sọ tẹnumọ́? Ṣé rí Ìyábọ̀ Òjó gbọ́ngàn? Ok, ẹ jẹ́ ká play video kí n máa analyse ẹ. Ẹ jẹ́ ká play video, màá débẹ̀. Yeah, let's go and play the video, ká wá analyse ẹ. So ibo la ti máa bẹ̀rẹ̀ náà? Ó post lánàá, àbí? Ó dàbí tá náà yóò important. Ẹ jẹ́ ká lọ sí ń bọ̀. Yeah, ẹ jẹ́ ká lọ sílẹ̀.
This is the first one. Now, if you notice, I put in a lot of energy in vindicating Naira Marley from this case. It is very obvious. It's not something that is hidden. It is very, very obvious. One of the main reasons why I brought this whole thing back is to, number one, vindicate Naira Marley and to actually point people towards the right direction, knowing what I know now. Now, something happened that involved Iyabo Ojo, Naira Marley, and a particular meeting recently. Coincidentally, I went to report a case at the NPF NCCC, a case of 650 million naira by somebody that was scammed. So I took the case there, and then I met Naira Marley there. When I met Naira Marley there, he said he wrote a petition against Iyabo Ojo, and Iyabo Ojo is there. I said, "Okay, so what is going on?" He said, "Well, so far so good. They told Iyabo Ojo to bring evidence of everything she has said about them. In the case of bullying, in the case of that, na them buy Mohbad." So I said, "So how far with the case now?" He said that Iyabo Ojo is pleading. I said, "Pleading how? Like, what's going on?" So she's pleading. I said, "It doesn't make sense. The Iyabo Ojo I know cannot beg you." Then he said, "You can come, see." So we went straight, and then he opened the door. Then he went inside to sit down. When he sat down, there was Sam Larry, there was his brother Shudi, and then there were some people there. Iyabo Ojo was with her lawyer. Then when I entered, I sat in front of her.
Tèmi náà ni mò ń play.
They started talking. Now,
No, gbogbo tèmi ni mo fẹ́ play. Ẹni sùúrù, tèmi ni mò ń play. Tàárọ̀ yìí ni mò ń play kó tó gbé tọ̀sán sí tàárọ̀ yìí ni.
Some of them, they were like, "Very Dark Man, talk to your guy. We see say you and him dey pally since this whole
Àní tèmi ni, Sister Comfy, tèmi ni. Bí èrè lè ní tèmi lélẹ́yìí. Tèmi lélẹ́yìí, Sister Comfy, tí tèmi lélẹ́yìí. Àárọ̀ yìí ló ṣe léyìí.
Really going on?" Then they said Iyabo Ojo, she understood that what she did is wrong and that they should look for the best way to settle the matter within themselves. Immediately, me, I para. I said, "Excuse me, lawyer, Iyabo Ojo lawyer, his name is Fumi." I said, "Make we see." Then we turn. I said, "Can we see?" He said, "Yes." We can't turn. There was two police officers there. We stood. Then I said, "Fine. Based on what I just saw now, Iyabo Ojo is saying that a lot of publications that she did was wrong. She was pretty much emotional and all. That's why she made those things, right?" So I told the lawyer, I said, "How do we move on from here? Is she willing to come to the public?" And the lawyer said that is exactly what she said. That she will go to the public and let the public know that this is what happened and that she is sorry for actually being emotional about this whole matter. Then the lawyer now said again, but they were thinking that if they do that, a lot of her fans will think that she has been threatened by Naira Marley or the government threatening her. That Iyabo Ojo has suggested that they will not apologize, but if Naira Marley releases a new song, they will help him promote it, and that gradually people will start welcoming.
Ṣe gbọ́, lọ́ọ̀yà sọ pé ìgbà tán bá wọn sọ̀rọ̀ ní Àbújá, ṣe gbọ́, wọ́n náà sọ pé tí Naira Marley bá kọ orin tuntun, àwọn á bá promote ẹ̀. Ìyábọ̀, ó máa ṣánkú ni, o ò ní gbé ilé ayé ṣe rere. Wàá wà nínú ilé, wàá máa sọ pé ta ló wọlé ni. Ìkànnì ẹ, ìkànnì ẹ. Ẹ̀gbọ́n nǹkan tó sọ ṣá, ó bá tèèyàn jẹ́. Wọ́n wá ní kó wá bẹ̀bẹ̀, oní tó bá ti kọrin ẹ̀ promote ẹ̀. Olórí burúkú, ó sọ Naira Marley di àdúrà aláyé bàjẹ́. Ìwọ sọ pé tí Naira Marley bá kọrin ẹ̀ promote ẹ̀. Ṣé bó ṣe promote àdúrà tẹ promise nìyẹn? Àbó ti gbàgbé pé bó ṣe promise àdúrà nìyẹn? Tẹ gbé àdúrà níjọ́ kan, tẹ gbé mọ́. Olórí burúkú ẹ, ó bẹ̀rẹ̀ sí ní promote àbókí eléyìí bí eyín ṣọ́fẹ̀lì, wèrè Tanzania, wèrè tó jẹ́ pé wèrè tó pa ìyá ẹ̀ ló máa pòun náà. Gbogbo nǹkan tó ṣe fún Naira Marley pátá, ó máa jẹ́ ti ọkọ ọmọ ẹ̀, ó máa jẹ́ tọmọ ẹ̀ àtọmọ ẹ̀ ọkùnrin. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Naira Marley back. I para, and the talk just vexed me. Then I looked at the lawyer. I said, for all what these people are going, what these people have gone through, the shows that they have lost, money that they have lost over a lie, and then instead of you to go to the public and then just spell it out for everybody to see, you are saying that you are going to start promoting his song. I just looked at him out of anger. I told him, I said, the luck Iyabo Ojo has is that Naira Marley is not from the Niger Delta region. Because for ruining his career over a lie, if na Niger Delta you come from, they go shoot her down. And even you, the lawyer, they go shoot you down. Then the lawyer looked at me, and the police people were there. They were like, No, very that man doesn't go into this." Then the lawyer was like, "Bro, it is not me that said this thing. I didn't come up with it. Iyabo came up with it." Cut the long story short, he left. Then I called Naira Marley in. I said, now where this matter don't be like this, if she say she's willing to go to the public and then explain what happened. Do you understand? That she was emotional. And then the case.
Ṣé ń gbé lórí burúkú Ìyábọ̀, aláyé bàjẹ́ tí ò ní jèrè láyé, tí ò ní jèrè lọ́run. Ẹ má gbàgbé pé nígbà tí àwọn ọmọ Tanzania, ẹ mọ lady tó ṣe, lady kan tó update fún ọmọ ẹ̀ tó ti fòbò jagun títí láàrin àwọn musician Nàìjíríà, ìgbà tí òrí kan ṣe kan, wọ́n wá lọ dump àlòkù ẹ̀ sí Tanzania. Ṣọmọ gidi kan á lọ fara Tanzania? Agbáwọn ọmọ tó gbèlú òyìnbó kaná, ọmọ tó gbèlú òyìnbó ń sìn á ní fine. Ọmọ ìlú òyìnbó lè fẹ́ anybody because ibi tó dàgbà sí ni. They grew up in a multicultural country. Am I communicating? Sọmọ ìlú òyìnbó bá fẹ́ Tanzania, màá ní ibi tó dàgbà sí ni. Ìwọ odindi ọmọ Naija, Naija ló gbé, Naija ló dàgbà sí, ó wá fẹ́ settle, ó wá lọ settle fún ọmọ Tanzania. Ẹ ti mọ̀ pé lórí burúkú ìyá ẹ̀, gbogbo ìkà tó ti ṣe, ó mọ̀ pé tó bá dúró sí Nàìjíríà, ó máa padà lè tẹ́ ẹ sọ fún ẹ kó lọ fẹ́yàn nínú moon. A máa cancel wo cancel Juma Jux eléyìn ọ̀ka. Ẹ get mi ṣá. Àní ká sọ pé àwọn ọmọ ìlú òyìnbó ló fẹ́ aráàlú mi sẹ̀, àní ibi tán dàgbà sí ni. Kò sí Tanzania ní Nàìjíríà. Kò ń ṣe pé ọmọ yẹn lọ sí Nàìjíríà, wọ́n rí ẹnu plane, kò pé oṣù kan tó rí ẹnu plane, ó ti ṣòwò àti wèrè wèrè eléyìn así olóṣì olóṣì tí ò lóko, tó yẹ pé wọ́n lọ ṣòkó ẹ̀ nínú ṣòkòtò cucumber ní wèrè lò. Ṣé ti rí fọ́tò yẹn? Mímọ́ kó tó jọ àwọn ọmọ Nàìjíríà wá débẹ̀. Ẹ lọ wo fọ́tò tí ọmọ Ìyábọ̀ kọ́kọ́ gbé sí ìgbà tó fẹ́ introduce bọ̀bọ̀ yẹn. Ẹ lọ wo kó ọmọ yẹn, ìṣe ló dàbí pé cucumber ló fi sí. Ìṣe lọmọ yẹn fẹ́ rárá tí ẹ wo okó yẹn fẹ́ lè máa yọ ọ́nù boxer tó wọ̀. Olórí burúkú, olòṣì, wo bó ṣe rí, wo nǹkan tó ń gbà sára, olóṣì ọmọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ rí fọ́tò yẹn ni, ẹ lọ tún fọ́tò yẹn wò ìgbà tó fẹ́ introduce bọ̀bọ̀ yẹn sí wa. Ẹ lọ wo kó bọ̀bọ̀ yẹn, mo sọ pé cucumber ló fi sí, ìtorí òun ló mú Ìyábọ̀ olórí burúkú tó wọ swimming trunk. Òun náà fẹ́ jó, ó tún fẹ́ jókòó tọmọ ẹ̀ ń dó ní Tanzania. Ẹ lọ wo kó bọ̀bọ̀ yẹn sẹ̀, ẹ lọ wo fọ́tò yẹn, okó yẹn à notice ni. Ojú tẹ̀ ń wo fọ́tò tẹ̀ ń wo pé ah, ó ti lọ́kọ o. Ẹ̀ẹ̀kan àwọn èèyàn ti gbókó yẹn jáde nàgbọ̀nàgbọ̀n báyìí ni. Olórí burúkú, okó tó ní tí ò fi function, okó tó ní tí ò fi bímọ at 39 years old.
Ẹ jẹ́ àmà sọ lọ. Ẹ má bínú ẹ̀yin tèmi, ẹ ti ń rẹ́rìn, ẹ gbọ́ mi ṣá. Ìgbà tí ọmọ blogger Tanzania, ṣé gbogbo yín rántí? Ìwọ tó ní kí n fi ọmọ yẹn sílẹ̀, má jẹ́ kí n gbé ẹ ṣépè o. Ìwọ tó sọ pé leave that boy and concentrate on Ìyábọ̀ and Priscilla, ẹ stop ẹ o. Ẹ má jẹ́ kí n gbé yín ṣépè o, because Naira Marley tán ṣèkà fún àti Zino, èèyàn kan ló bí wọn o. Ẹ dẹ̀ notice pé gbogbo iṣẹ́ sọ̀rọ̀ mi ìgbèjà Sam Larry, because mo mọ̀ pé Sam Larry ó lọ́wọ́ nù kú Mohbad. Mo mọ iye ọ̀kan yẹn. Ẹ rí pé Naira Marley mò ń tẹnu mọ́. So ẹ má wàá síbi kẹ́ sọ pé leave that boy o. Olórí burúkú tó wẹ́n tó fẹ́ fẹ́ títí tó fi gbogbo Tanzania lẹ̀, tó jẹ́ pé Nàìjíríà ló ti wá múyàwó, òun náà ti mọ̀ pé lórí burúkú. Ìgbà tó mọ̀ pé ó fẹ́ Fàdízà, ó ṣe Fàdízà lu yín, ó wá mú Priscilla tó sọ́dà Àdìzà. Inú mi ti ẹ̀dùn fún ara wọn lọ́mọ máa ṣe ra wọn. Ẹ wo bọ́mọ yẹn ṣe wà yẹn, bọ̀bọ́ yẹn ó ń bully ẹ̀bí nǹkan tó fojú ọmọ yẹn rí. Àní mo fẹ́ gbé ará Tanzania, mo fẹ́ gbé wá lálẹ́ kó wá ṣàlàyé fún yín, ṣùgbọ́n kò gbé fóònù, ó dàbò ti lọ bí iṣẹ́. Ìgbà tó mọ̀ pé ó fẹ́ fẹ́ Àdìzà, ó wá Àdìzà nù lù yín, olórí burúkú eyín ọ̀ká, ó wá mú Priscilla, ó sọ́dà Àdìzà, ó wá sọ pé wedding tẹ́ ṣe yẹn kọ́ is not church wedding, it is blessing. Ẹ wo bó ṣe rí dínkù, ó rí dínkù pásítọ̀ òmórórè. Ìgbà táwọn náà fi ṣọ́ọ̀ṣì lẹ̀ tó wá wá sábẹ́ igi ọ̀pẹ, ó ní ìṣe church blessing. Ṣe ti rí update yẹn? Ó lóun ò tọrọ èèyàn kankan o, ó lóun ṣe church blessing fóun. Ó ní blessing ní pé kò ń ṣe wedding. Ìyẹn abadébẹ̀ yẹn. Ẹ jẹ́ ká lọ síbi tá a fi wá lálẹ́. Ṣé wọ́n ti gbà tí blogger yẹn sọ pé kóun àtọkọ ẹ̀ kan kó sì dànù? Ṣé rántí pé àwọn fẹ́ vote? Ẹ bá mi kọ̀ǹkọ̀. Ṣé rántí? Mi rò bí girl yẹn bú ọmọ Ìyábọ̀. Kí lọmọ Ìyábọ̀ ṣe? Ó sáré bọ́tà, ó update fún girl yẹn, ó bú girl yẹn. Ṣé rántí? Ẹ kọ̀ǹkọ̀ kété rẹ́rìn báyìí, ẹ kọ̀ǹkọ̀ fún mi. Ṣé gbogbo yín rántí? Ẹ sọ pé ẹ rántí. Ṣé mi nìkan mo wà lórí íńtánẹ́ẹ̀tì ni? Ẹ ti rántí? Blogger kan dìde ń gbà yẹn, mi ìfẹ́ máa padà sẹ́yìn. Ó sọ pé kí ọkọ ọmọ Ìyábọ̀ àti ọmọ Ìyábọ̀ kan stop gbogbo òṣì tán ṣe lórí íńtánẹ́ẹ̀tì, ipa wọn fẹ́ dìbò. Ṣe rántí ipe kan máa divert àwọn? Even níjọ́ yẹn, èmi gan update pé ṣé ó jẹ́ kó dáhùn ni. Ṣe rántí tó fún girl yẹn lésì? Kí ni mo fẹ́ fàyọ? Update nìkan ni girl yẹn ṣe. Ẹ wo bí Ìyábọ̀ ṣe show tantrum, ó bú girl yẹn. Update nìkan, ó protect ọmọ tiẹ̀, ó dẹ̀ fi 2 freaking years ó fi mú ọmọ ọlọ́mọ wálẹ̀, ó dẹ̀ ń sùn lálẹ́. Wọ́n ń ṣe Ìyábọ̀ ó ti bọ̀. Ìṣẹ́gun Johnson ẹlẹ́nu bí ìdérí ọtí tí bá tún gbọ́ Ìyábọ̀ ó ti bọ̀ kí bọ́dà máa gbé ẹṣẹ́ pè ní Ṣẹ́gun Johnson. Mi ní ìwò ṣe fún ẹ torí ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ encourage ẹ̀ tẹ́ ẹ̀ ní blue rẹ̀ nìyẹn. Ṣé gbogbo ẹ rántí? Ọmọ yẹn kàn update fún ìyá ẹ̀ ni, fún ọmọ yẹn ni. Ìyábọ̀ sáré update, "Stop it, má fọmọ mi pa, máa ṣú ẹbí ṣe jẹ́." So ìwọ lè sọ yẹn, ó dẹ̀ mọ́dín ní 3 good years ó fi bà tọmọ lọ́mọ jẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ ibẹ̀ kọ́ mú lọ. Mo kàn ń bring mind yín padà ní kẹ́ lè mọ how evil people can be. Ìyábọ̀, gbogbo àdúrà tó bá ń gbà lórí ọmọ, Ọlọ́run ò ní tẹ́wọ́ gbà á. Ṣó fẹ́ gbọ́? Because Ọlọ́run ò ń ṣèkà. Ìkà yẹn, you are evil. Mo kórìíra ẹ̀. Èmi náà ń sọ, àánú èèyàn ń pẹ́ ṣe mí. Tí n bá tiẹ̀ fẹ́ búyàn mọ́, màá kàn ìdún ẹni ẹ̀ pé wo mo ti ṣe tó dẹ́ filẹ̀. Bọ́ tíjọ́ tí máa sọ pé mo fẹ́ dákẹ́ fún gẹ̀ọ́ yìí pé kí n má bù mọ́, ẹ̀mí yẹn máa tún tì mí pé má dákẹ́ fún. Àṣé nǹkan burúkú tó ń ṣe lẹ́yìn, tó ń ṣe lẹ́yìn, àṣé òun lọ́lọ́run ò jẹ́ kí n dákẹ́ fún Ìyábọ̀. Gbogbo nǹkan tó ń ṣe láyé ló máa jèrè kó tó lọ láyé. Wàá yarọ, wàá yá wèrè bí ìyá ẹ̀. Èmi náà sọ, mo ń sọ, ẹ sọ pé mò ń parọ́. Ṣé mo pé kò jẹ́ kí ẹ máa sọ pé mò ń parọ́ mọ́ ṣá? Mo sọ pé ìyá ẹ̀, ìkà tí ìyá ẹ̀ ṣe séyàn kan ló padà sí lórí tí ìyá ẹ̀ fi ya wèrè. Ìkà tí ìyá ẹ̀ ṣe ló padà sí lórí. How heartless can somebody be? Ìwọ wá ń gbé ẹnìkan tó lóyún egbére, oyún òfò, ó ń gbé kiri.
Bó ṣe bí ọmọ ẹ àbí bọ́ ọmọ ẹ ṣe fẹ́ bímọ kọ́ lọ́ ṣe bí Naira Marley. Ègbé ní fún ẹ àti ṣe ọwọ́ Ìyábọ̀. Ó ní kúre tó o bá jáde fún mi, tó o bá rán àwọn ajá ẹ síta, ikú máa pa ẹni. Wọ́n máa fòkú ẹ̀ ránṣẹ́ láti Canada ní ìkànnì ẹ fúnpọ̀ tí ẹ̀ dààmú wa, ó dààmú gbogbo wa láti 2 years tá à ń wá justice. Ah, Ọlọ́run ò ní fire fún ẹ. Wò mí dáadáa, don't underestimate the prayer and the èpè ọ̀fẹ́ tí ò bọ́kùnrin sùn. Ẹ wò mí dáadáa o, gbogbo nǹkan tí mo ti sọ lórí íńtánẹ́ẹ̀tì ló ti wá sí ìmúṣẹ. Ìwọ tó bá fẹ́ forí ẹ̀ gba èpè, èmi ò ní bá yín ṣe ní kinní, ṣùgbọ́n èpè tí mo ṣe lálẹ́, àwọn ogun ọ̀hún fi àṣẹ sí. Ṣé ń gbọ́ mi ṣá? Now, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Went towards the wrong direction instead of actually holding everybody in the house accountable. But there's no problem. It don't happen, it don't happen. So what do you want? Naira Marley said he's scared that she might not do it if they leave her now. That she might not apologize. She might just go outside now and decide to change everything.
Ṣé rí pé Naira Marley mọ̀? Ṣé rí pé VDM sọ pé Naira Marley sọ pé tó ń bá fi sílẹ̀, òun sọ pé kò ní bọ́ta lọ sọ́rí yẹn, ó ní ó tún máa manipulate àwọn public ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
That he knows her, he knows her character. She's a manipulative person.
Ṣe gbọ́? Ó ní Naira Marley sọ pé òun mọ̀ dáadáa. Ṣàmẹ́pọ̀ ti dóra wọn, ó ti dó ìyá, ó ti dó ọmọ. Ṣe rántí olórí burúkú Ìyábọ̀? Ìyábọ̀ máa ń parọ́ gan o. Àwọn olówó ẹ̀ náà ibi bàbá ẹ̀ pílẹ̀ o. Oníṣẹ́ Naira Marley tí mo ti mí ti pẹ́, tí n bá wà ọmọ mi lọ síbẹ̀, ó máa ń fún wọn légbògi olóró. Kò ń ṣe àwọn ọmọ gangan, àwọn biological children mi. Ó wá pọ̀tà lọ́sàn, èmi ò wú ẹ o. Wọ́n ní o sọ pé kò ń ṣe ọmọ obìnrin ló ń bá wí pé ọmọ ọkùnrin ló ń sọ. Ègbé ní fún ẹsẹ̀, olórí burúkú ni ẹ. Mọ̀ nǹkan tó ṣe parọ́ òkè tó yẹ pé ọmọ ọkùnrin ẹ̀ ló ń sọ. Ìjọ tí VDM kọ́kọ́ sọ̀rọ̀ yìí, ó ṣe challenge ẹ̀, ó ṣe bọ́ta pé ẹjọ́ o, ọmọ mi obìnrin kọ́ o, ọmọkùnrin mi ni mò ń sọ. Ó máa sọ. Ó wá bọ́ta lálẹ́ yìí, ó sọ pé ẹ Festus lọ drug. Ṣé Festus yóò jọ drug? Festus tó jẹ́ pé egbògi olóró ló tà ní Turkey. Bọ́sítà kò sọ pé ọtí Festus ò sí, wọn ò gbé sínú ẹ̀wọ̀n. Bọ́sítà, olórí burúkú, oná drug ọmọ ọkùnrin. Ìrí tí yàn rí ẹ̀gọ́ kò jọ drug. Ẹ mọ̀ kọ́ yìí sọ pé ọmọ òun ọkùnrin ni. Ẹ mọ̀ kọ́ yìí sọ pé ọmọ òun ọkùnrin ni. Ṣé ń gbọ́? Ó dàbí pé eléyìn ọ̀ka Tanzania ìyẹn ó ti ń bá wọn fà lábẹ́ pé ah ah, ṣèbó onífàjì ní ẹni oléyàn kọ́kọ́ ò jábàálẹ̀ ẹ̀ rí. Kí ni gbogbo nǹkan tí mò ń gbọ́ yìí? Ṣó ti yẹn? Nǹkan tó ṣe bọ́ta nìyẹn tó ṣe sọ pé ọmọ òun ọkùnrin lòun ń sọ. Ó dàbí ẹ feel mi lálẹ́ ni. Ṣé kí n máa lọ kí lọ́jọba tọ́bẹ̀ lámì ni? Ẹ kọ̀ǹkọ̀ ṣe máa gbégbà tí VDM sọ pé ó ní Naira Marley fi egbògi olóró sínú oúnjẹ ọmọ òun, ipò bọ́mọ òun sùn lòun ṣe fẹ́ deal pẹ̀lú ẹ̀. VDM ti sọ̀rọ̀ yẹn sìn, ó ti tó ọ̀sẹ̀ 2. Ẹjọ́ abiyamọ tó mọ̀ pé ọlọ́pàá mọ́mọ́ òun, abiyamọ mọ̀ ń bọ̀, ẹ jẹ́ kí n máa bọ̀, mọ̀ ń bọ̀, ẹ jẹ́ sáré bọ̀. Abiyamọ tó mọ̀ pé irọ́ ọlọ́pàá mọ́mọ́ òun, ẹjọ́ kí ló jẹ́ kó ṣe lẹ́sẹ̀kẹsẹ̀? Abọ́ta pé irọ́ ni o, ọmọ mi kọ́ o. VDM, I will sue you. Ìjọ òun sọ fẹ́ pé ọmọ mi ni, ọmọ mi ọkùnrin ni mo sọ bọ̀. Kò sọ látijọ́ yìí, àbí kò yẹn? Kò sọ látijọ́ yìí. Ó wá bọ́ta lẹ́ni, ó ná ọmọ ọkùnrin òun, ó lóun lòun sọ. Make it make sense. Abẹ́ ẹ̀gbọ́n ni forceful entry. Ó bọ́ta ń jọ́ tó sọ pé wọ́n ṣe forceful entry fọ́mọ ẹ̀. Èyí ló wá ń bọ́ta. Àníwò àti Lọ́lá Àlàó ẹ̀ lè kúre. Lọ́lá Àlàó ló ṣì ẹlẹ́lifantiasis. Ẹ jẹ́ ká máa play ẹ lọ.
I told him, I said, well, we'll call the police people in. They called the police people in. They spoke. Some of the police people were saying, if she's willing to apologize, then Amali, let's see how this thing is going to be. Then if she doesn't apologize, then they bring her back. But if this thing goes to court, she will definitely pay dearly because everything, literally everything, bullying and everything was all a lie, right? Videos being doctored, a lot of things. A lot of atrocities happened that time. Then Amali left. When he left, I sat down. Now, something in me told me that something crazy might happen, right?
Went outside. When I came back, they said they needed to see the director of NPF NCCC so that they'll table the matter in front of him and then they can know the way forward. That was how everybody went to the director's office. Iyabo Ojo, Iyabo Ojo's lawyer, myself was there, Naira Marley was there, Sam Larry was there, Naira Marley's brother Shudi was there. Now, before the meeting, I just told Naira Marley, "Excuse me." You understand? So apparently Tonto Dikeh was coming. I told Naira Marley, "Excuse me." Naira Marley excused me. Then we went outside. I told him, I said, "See, you see this matter? You are not taking it the way you should take it." He said, but he has forgiven. That na Allah, na him go judge. But since she has come forward to say she's going to apologize and let the public know that he does not hold anything against her. Now, me trying to be extra, I told him, I said, "No, make them detain her." You understand? I said, "Make them detain her." He now said, well, that he does not think it will solve anything. I said, "If the director is talking, slam the table and let them know that they finished your career." Naira Marley still said that, okay, he's going to do it. Finally, he said he's going to do it. Then he now entered. When he entered, Tonto Dikeh entered. We all sat down. I moved, I sat down because the conference table, Sam Larry was here, Iyabo Ojo was here, Iyabo sat down here, Naira Marley sat down here, Tonto Dikeh was here, Naira Marley's brother was there. They started talking. While they were talking, she apologized. Now, Sam Larry, Naira Marley asked her one question. Before Sam Larry, Naira Marley asked her one question. He said, "In everything you have said about me, is there no one thing that is true? Is there no one thing?" He now said, "You said, at least let one thing be true. Let me know that I'm a bad guy." At this point, I swear to God, I almost cried. Don't be play. I felt very emotional with that one question. He said, "You
Ṣe rí, mo kí ìgbà míì mo máa ń bínú sí nǹkan tẹ́ máa ń sọ. Ẹ ló fẹ́ lọ, ó fẹ́ lọ jà asylum ní Canada. Make it make sense. On what ground? On what ground? Ibi tẹ́ ti fẹ́ lọ jà asylum ṣọ́ọ̀ ní béèrè nǹkan tó ṣẹlẹ̀ ni? Ṣé òbí bọ́kọ̀ ṣe máa ń fún yàn wé nìyẹn ṣá? Please, ẹ jẹ́ ká àwa onílàkàyè là ń wà lórí platform yìí. Ẹ má yẹ ká máa sọ̀rọ̀ bí àwọn olórí burúkú ajá Ìyábọ̀, àwọn illiterate. On what ground? Ṣé gbogbo èyí tí ìyá Adé Buhari update yẹn tó sọ pé gbogbo gbogbo ilẹ̀ ló gbà ní Canada, ẹ wọ́n ń tọ̀ wọ́n, wọ́n ń tan candle? On what ground? Ṣọ́ fẹ́ pa ni? Ó parọ́, ó ba career èèyàn kọjẹ́, ó wá ní ó sá lọ. Ṣọ́ fẹ́ kó sẹ́ gbogbo eléyìí náà máa fi wọ̀n wọ́n náà. On what ground? Gbogbo ayé ló ti mọ̀ pé oníṣẹ́ ibi nìyábọ̀. Báwo ló ṣe fẹ́ rìn? Ẹ má máa sọ gbogbo nǹkan báyìí náà. Bẹ́ẹ̀ ṣe ń pariwo pé ẹ Wùnmí náà lọ jà asylum níbo? Mo sọ pé Nàìjíríà tí ò ní tó wà lawless, Nàìjíríà tó jẹ́ pé lórí burúkú ni wọ́n, ibẹ̀ ni gbogbo wọn ti lè ṣorí burúkú tó ń ṣe yìí. Wọn ò bí àṣànàdá kókó Nàìjíríà. Ṣùgbọ́n sọ pé Ìyábọ̀ fẹ́ sneak ẹ̀ bọ́ta nù Nàìjíríà ni. Kò ṣe try ẹ̀, kò ṣe try ẹ̀. Mo rí tí ìyá ọba ńlá ń sọ pé gbogbo àyè ló gbà ẹ, anything nǹkan tó àwọn máa ṣe anything fún ẹ. Ìyá ọba ńlá, ìyá ọba ńlá, mi bú yín o, but mi ní kẹ́ má support ẹ̀ tẹ́ fẹ́ support. Let me clear myself tonight. But ṣẹ́tìrì tíró ẹ̀yin àgbàlagbà tẹ́ bá wà nílùú, tẹ́ bá lè call a spade a spade just because you want to fight somebody is disappointing. Wọ́n nágbà kí n wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Mọ̀mí ọba ńlá, mo mọ̀ pé fẹ́ fi Lizzy, ẹ fẹ́ fi Ìyábọ̀ bá Lizzy jà ni, but you should have done it in a good way. You kept updating, you kept lying, you kept supporting evil. Ìyọba ńlá, ìyá Dublin yẹn lèmi fi òpó jẹ́ kó ṣe nǹkan tẹ̀ ń ṣe, but at the time ìyá yẹn ò lè stand the nonsense mọ́. Ìyá yẹn sòtọrọ. Mọ̀mí ọba ńlá, kò sí bẹ́ẹ̀ ṣe lè fẹ́ fìjà tó àwọn kọ́kọ́ wà. Ó pè kẹ́ má gbé, ó pè kẹ́ má update ẹ̀, kẹ́kọ̀ọ́ look away. Ẹ wá update, ẹ ń ṣe ọmọ mi máa. Mọ̀mí bọ́lá, ẹ bí ọkùnrin, ẹ bóbìnrin. Ẹ̀yin náà sọ pé ọmọ yín ń kọrin, bó tẹ̀ yẹ pé mi ì mọ̀ ọmọ yín tó ń kọrin, mi ì mọ̀ àwọn ọmọ yín gan. Ọmọ yín tó ń kọrin yẹn, ìyá ọbọ́lá, kéèyàn kan wá dìde lọ́la Bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà kọ́mọ yín gòkè, kíyàn kan wá dìde lọ́la kó wá parọ́ mọ́ níbi tó bọ̀ tó ti ń kọrin yẹn, kó wá sọ pé kó cancel ẹ̀, kó má gbọ́ ohun ẹ̀ mọ́. Mummy Ọbánlá, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa support ẹni tó sọ bẹ́ẹ̀ yẹn ni? Mummy Ọbánlá, ẹ má jẹ́ ká máa ṣe báyìí. Naira Marley kọ́ ló ṣẹ̀yìn. Ẹ fèsì ẹ̀yìn, ẹ̀yìn àtẹni tó ń jà. Mi ní kẹ́ má búra yín, kò sẹ́yìn tó kàn mí. Ẹ ríra yín, lẹ bára yín ṣe. But tí pé kí wọ́n máa lo gbogbo nǹkan tí Lizzy bá ti support àbí tó bá sọ pé òun náà support, kí wọ́n máa fi bá no. Mummy Ọbánlá, ẹ bí ọkùnrin, inú mi dẹ̀ dùn pé ọmọ yín náà ń kọrin. Mummy Ọbánlá, kódà please, ẹ ti ṣe show náà bàtà kọ́kọ́ bẹ̀rẹ̀ justice. Kò sí èbútà ìbú bàbá Mohbad, kò sí èbútà ìbú bàbá Mohbad. Gbogbo ilé ìtawárí pé ó ń ṣẹlẹ̀ ń sìn nǹkan. Mummy Ọbánlá, please, àgbàlagbà ni mi ní kẹ́ bá Lizzy ṣe, mi ní kẹ́ parí ìjà, but ó ti sọ wà obvious pé people cannot trust you. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
I drugged your children. That if they come to my house, I drug them. That at least that one thing be true. Iyabo Ojo was just looking. At this point, I just shook my head. Now that passed. Even Sam Larry was not saying, "You said I bully Mohbad, that I collect money from boys, that I'm a this, I'm a that. Can you clear the air on that or give me proof? I just want to see proof that I did all those things." Then Iyabo said that some video went viral, some video went viral where they said you were beating the boy and this. Then the director told her that they said, "Did you verify any of all these things?" She said no, that she was.
Ṣé tí rí fídíò tí Ìyábọ̀ sọ pé went viral lòun ṣe nǹkan tó ń ṣe? No, Ìyábọ̀ is evil. Ìyábọ̀ is a manipulator. I keep on telling you. Ṣé ń gbọ́ mi ṣá? Ìyábọ̀ is evil. Ìyábọ̀ is a manipulator. Ẹ wà àtijọ́ tí ó ti ní wàhálà yìí láti last week, ẹ rí pé Gistlover kò gbé nǹkan kan ni. Gistlover rí nǹkan kan gbé. It's so evident that Ìyábọ̀ Òjó is Gistlover. Number one. Now, Ìyábọ̀ sọ pé nǹkan tó ń rí ló online, irọ́ ni. Tó bá di Tuesday tí mo ní full day, màá padà lọ play video, first video tí Ìyábọ̀ kọ́kọ́ ṣe. Ìjọ yẹn tí Ìyábọ̀ ń ṣe video yẹn, ẹ rí pé ó take it personal gan. Ó take it very personal. Èmi gan wò pé ṣé kò sí nǹkan míì bẹ́ẹ̀. O ò ní sọ pé torí nǹkan tó rí online. Ìyábọ̀, I thought you said you were a graduate. Ṣé graduate oko ni ẹni? Graduate oko Sùlẹ́lẹ́ àbí graduate oko ọba ní kòró ni ẹni? Èmi tí mo ní bigger platform yìí gan, kò sí nǹkan tó bá gbọ́ wá fún mi, màá ní ẹ fún mi l'evidence. Àwọn èèyàn tó bá ń send message sí mi, mo máa ń block wọn dànù ni. Ó kàn lè sọ nǹkan fún mi pẹ̀lẹ́nu. I need evidence. Ìyábọ̀, olórí burúkú yẹ, ó kàn parọ́ fún VDM ni. Kò ń ṣètòrí nǹkan tó ní online. You have a personal vendetta towards VD Naira Marley. Ó fi Mohbad bá Naira Marley jà, ó fi ẹnu ìṣó Fọlá Tinubu, ó fi bá Lizzy jà, ó fi bàbá, ó fi Princess, ó fi bá bàbá Ìjẹ̀ṣà jà. Ìkànnì ẹ. Wọn ò rí ẹ níbi tó ti ń tò nǹkan rí, wọn ò rí ẹ níbi tó ti ń ṣe rere rí, wọn ò rí ẹ níbi tó ti ń parí ìjà rí. Bí kan túká ó sọ̀nà oníbùlẹ́lẹ́ ni ẹ́. Mi fẹ́ sọ́kọ́ mọ̀ mọ̀ kíní wálẹ̀. Oní ẹni tó ń bá kórìíra, ó máa bùlẹ́lẹ́ ni, ó ní ṣoríire. Tó bá bíyà aláya ẹ̀dá, Naira Marley sọ pé Èkó dùn máa bọ̀ ńlé. Tó bá bíyà ẹ̀dá lọ sílé, olórí burúkú, ó wá ó tún fẹ́ gbé wọn mọ́ra. Single mother lòun, òun ní medical problem. Medical problem ẹ ló máa pa ẹ́. Ó ní dúró ṣe ìyá àwọn ọmọ ẹ̀. Bó o ṣe jẹ́ kí ìyá Naira Marley kó gbádùn Naira Marley ọdún 2 going to 3 years, ojoojúmọ́ ni ìyá Naira Marley máa ń ké, tó máa ń ké sí Ọlọ́run. Ìyá yẹn á kéwú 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 kéwú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. So kí ni mo fẹ́ fàyàn bẹ̀ yẹn? Kò ń ṣètòrí nǹkan tó rí lórí line. You can tell that to your daft àwọn olórí burúkú tó ń tẹ̀lé ẹ, àwọn ajá tó ń tẹ̀lé ẹ, àwọn elébi tó ń tẹ̀lé ẹ, àwọn yẹn ni kò sọ yẹn fún.
Àwa intelligent people la wà lórí platform yìí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ má gbàgbé o, nǹkan tó rí lórí line kẹlẹ̀ mọ́ pé girl yìí ó burú gan, ó evil gan. Nǹkan tó rí lórí line, publicly ló declare pé you are a Marlian, publicly ló gba flower, publicly ló fún ẹ lówó, publicly ló sọ fún wa pé ọmọ ẹ máa ń lọ sílé wọn. Mo dẹ̀ bí ẹ, mo ní ṣe lè Naira Marley jẹ, mo ní ṣe lè Naira Marley jẹ Shoprite ni. Ìwọ tó wá sọ tó jẹ́ pé o ti pé ẹni lọ́rẹ̀ẹ́, ṣe ń gbọ́ mi? Ó wá sọ pé orí kìíní yẹn online. Ẹ jẹ́ ká assume pé orí online lóòótọ́. Ẹ jọ, kí ni first point of contact tó yẹ kẹ́ ṣe? Ẹni tó pè lọ́rẹ̀ẹ́, kí ló jẹ́ kẹ́ ṣe? Wàá mú phone Naira Marley. Ṣáyé ò fẹ́ bàjẹ́ ṣá. Mo rí fídíò tó ń lọ viral, mo fẹ́ bọ́ta, but kí n tó bọ́ta, Naira Marley, jẹ́wọ́ fún mi. Àmọ́ bá ṣe máa ṣe, jẹ́wọ́ fún mi. Ẹ gbọ́ mi ṣá, àbí ṣé mo sì sọ? Ẹni tó gbé flower wá fún ẹ, ó claim pọ̀ rẹ̀ ni. Ìtorí mo rí Naira Marley gbé fídíò kan jáde níbi tó ti ń sọ fún pé kó o fẹ́ wá sí show tó fẹ́ ṣe. Naira Marley ò invite ẹ, ìwọ ló ń ṣàtàṣe mọ́. Ó dẹ̀ rí pé o wayward, ó rí pé òun ṣòbò lábàṣà, ó dẹ̀ dún ẹ, ó dún ọmọ ẹ. Ṣé gbogbo yín rí? Ẹrí ẹrí ẹrí, màá gbé síta ń jọ Tuesday. Ṣé gbogbo yín rí message yẹn ń gbà yẹn? Naira Marley fẹ́ ṣe party, ó fẹ́ ṣe launching kan. Ìyábọ̀ ló wọnú inbox ẹ̀ tó sọ pé òun fẹ́ wá, pé kó fóun live, ipa àwọn méjì làwọn ń bọ̀. Ṣé wọ́n ti pé Naira Marley gbé conversation yẹn síta? Ìwọ tó mọ bó ṣe máa lọ ń tọrọ invite, ìwọ tó mọ tó bá pè é bó ṣe máa ń wọnú inbox wọn, why can't you just give Naira Marley that benefit of doubt pé Naira Marley, mo rí nǹkan báyìí lórí line, Naira Marley, sọ fún mi o, sọ fún mi o, máa bẹ́ẹ̀ jà o, máa bẹ́ẹ̀ jà, mí ní bù ẹ́, but sọ fún mi ó pé kò béèrè. Ẹni tó sọ pé ọmọ ẹ ń lọ sílé ẹ̀, ẹni tó sọ pé I'm a malolo, my heart, my soul, ó ti gbàgbé pé Naira Marley fún ẹ ní flower ni, òdòdó ẹ̀yẹ tó kọ pé "my heart, my soul". Ibo ló fi gbogbo yẹn sí? Ó wá sọ fún mi pé o kàn rí lórí line. Irọ́ ló padà. Ìdókìdó tó dún ẹ, tó dún ọmọ ẹ yẹn, òun ló dùn ẹ tó fẹ́ fìyà jẹ. Ó dẹ̀ lè fìyà jẹ because èèyàn kọ́kọ́ ló sọ pé kí wàá tọmọ ẹ ṣòbò lábàṣà. Ẹ̀yin lè ṣòbò lábàṣà, ṣó lọ ní ẹ̀rí ni? Onímálíànù ni ẹ, olóòrẹ ẹni kò délé ẹ rí, àárí kó wálé ẹ rí. Olórí burúkú ẹ, ìwọ ló ń wọnú inbox, àtàṣe ẹ pọ̀, olóṣì ọmọ wèrè elébi. Òun ló ṣe parí ayé ẹ sọ́dọ̀ bàbá jẹ́gẹ́jẹ́gẹ́. Ìyẹn dàbí àsáró tí ò lè po. Orí ẹ dàbí, ó dàbí snooker table. Ẹ jẹ́ ká máa gbé lọ.
Just seeing the videos. Then Sam Larry said, "Omo, you must give proof o. Me, I want proof because they've constantly bullied me, insulted my children, finished my name. It's not that I'm a strong person. I for don depressed. Who knows? Maybe I for don dey suicidal." So they were talking. At the end of the day, Iyabo Ojo pleaded. Sam Larry cried. The gangster cried. He cried. He was just looking at her, he cried. Then Iyabo Ojo now said, "Ẹ má bínú." Anyways, they now came out. The director now said, "So how are we going to move further?" She now said they should give her 2 weeks. Let her and her lawyers draft something in order to clear the name of this guy. So they will draft something and they will come back. The director now asked Naira Marley, "Is this okay?" Naira Marley now said, "There's no problem, provided she's willing to do the right thing." That was how Iyabo Ojo left. When Iyabo Ojo left, do you understand? That was when we now had our own private meeting. Because one of the main reasons why I was there was because we have to put hands together and let the public know what's up.
Ẹ wo ẹni tó ń try láti cover shame ẹ̀, òun gangan ni gbogbo àwọn olórí burúkú ajá ẹ̀ wá ń gbé pé ó manipulate. Ṣọ́rọ̀ mi yé yín ṣá? Ṣé ní gbogbo nǹkan tí bọ̀bọ̀ ìṣe ṣá? Ṣe mọ̀ pé àwọn tó ń tẹ̀lé Ìyábọ̀ ògbóyìnbó, so kò lè yé wọn. Ẹni tó ń try láti cover shame ẹ̀, láti gbàálẹ̀ lọ́wọ́ Naira Marley, ṣe mọ̀ pé nǹkan tí bọ̀bọ̀ yìí sọ Naira Marley ń tẹ̀lé? Ṣe mọ̀ pé Naira Marley ò fẹ́ kó fi sílẹ̀, ṣùgbọ́n bọ̀bọ̀ yìí ní jẹ́ kó fi sílẹ̀. Ẹni gangan ni gbogbo yín wá attack. Ẹ rí pé ẹ lè ráàánú gbà lọ́wọ́ Ọlọ́run. Gbogbo aláàánú yín máa ṣánkú ni, kò ń ṣèpè. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
So Iyabo Ojo left. Then we had our own private meeting. Do you understand? We had our private meeting. Now, when we spoke in our own private meeting, I promised Iyabo Ojo that I wasn't going to say anything on that. She should
Èèyàn kan sọ pé, "But Naira Marley should be the one talking." Let me tell you something. Ṣé ń gbọ́ mi? Mò ń bọ̀.
Ẹ jẹ́ kí n sọ ṣe àmọ́ pé tẹ́ bá lọ wo, mo fẹ́ kí gbogbo yín lọ flashback fídíò tí mo ṣe ìgbà tá bẹ̀rẹ̀ justice. Kí ni mo sọ ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀? Mo ní Naira Marley is a boy with a little words. Naira Marley does not talk. Ṣẹ́rí kíní tó mú yẹn, companion ẹ̀ nìyẹn. He does not talk. Á yà ní lẹ́nu pé àwọn favourite yín gan wicked ju Naira Marley lọ. Ṣé wá rí ẹ̀sìn tí Naira Marley, àdúrà tó máa ń gbà yẹn, ó ti wọnú ẹ̀bí, ó ti láàrin èmi àti Naira Marley fẹ́ gbẹ̀bẹ̀. Gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdẹ̀ ló sọ pé never. Ṣé ń gbọ́ mi? Naira Marley fẹ́ gba ẹ̀bẹ̀. So èyí tẹ́ ń sọ pé white Naira Marley ò ṣe sọ̀rọ̀, mo ti sọ fún pé is a guy with a little words. Ẹ wò gbà tí ó petition Ìyábọ̀, ìgbà tọ́rọ̀ yẹn ń lọ lọ́wọ́, ṣe rántí? Ìyábọ̀ sáré bọ́ta, òun náà petition ẹ̀ padà. Olórí burúkú ọmọ ẹ̀, ọlọ́run gígùn bíi gòmàgí olómi, ṣe rántí? Ìyẹn náà update fún Naira Marley. Máa gbé update yẹn síta. Àṣẹ gbogbo wọn mọ nǹkan tó ń ṣe, àti ìyá àtọmọ, like mother like daughter. Àwa wí tí wọ́n sọ pé ìyá kan, ìyá ẹ̀ ló ń post ẹ̀. Tó bá yẹ pé ọmọ tó máa gbọ́ràn ni, ọmọ tó ti já fún ìyá ẹ̀ jẹ, ìyá tó ń jà fún ìyá ẹ̀ ní Dublin, ó ní à má gbé fọ́tò ààrẹ o, má kóra ẹ̀ síta o. Bí ìyá yẹn ṣe ṣe ṣòtàn ló gbé fọ́tò, ló gbé síta. Ìgbà tó ń láṣọ àgbàlagbà lórí ìkọ́ pé kí náà fẹ́ ṣe fóun, olórí burúkú ọmọ. Validation yìí náà ni, àti ìyá àtọmọ òṣì tẹ́ ṣe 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 tó fodidi Nàìjálẹ̀, tó yẹ pé Tanzania ló ti lọ rọ́kọ. Ẹnu wọn máa ń run garlic ni, ẹnu wọn máa bí garlic lọ ń jẹ nìkan ni tó ń jẹ, ẹnu wọn máa ń run garlic ni. Wọn gbé nǹkan rere ṣe ní Tanzania yìí. Ẹ mẹ́yọ̀ gidi kan, Diamond gan tó wá láti Tanzania. Mo ní màá mú bàbá Mohbad kí n tó mú Diamond. Ó wá fi gbogbo ìgbésí ayé ẹ bí Nàìjà ṣe dùn tó yẹn. Naira Marley sọ fún yín, ó ní Nàìjà dùn kẹ́ máa bọ̀. Ó wá fi gbogbo ìgbésí ayé lẹ̀, ó ta religion ẹ, ó ta orúkọ ẹ, ó ta ìyá ẹ, ó ta ìlú ẹ. Ó wá lọ bá ẹyin ọ̀ká, ẹyin ọ̀ká tó yẹ pé àbíjà tó sọ ẹ̀dà yẹn, àbí àdísà tó sọ ẹ̀dà yẹn. Ó ti mọ̀ pé ìyàwó, ó ti mọ̀ pé lómi ti lóyún síta, ó ti mọ̀. Ibi ni màá bá yín gbé wá, ẹ̀kún gbà mí gbọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Amounts to say it, right? Fast forward to Iyabo Ojo and the apology she was supposed to do. 3 days passed, nothing. 4 days passed, nothing. Fifth day passed, nothing. Next thing, I just saw it on one small blog like this. Cutie something. One of all these small.
Ṣẹ́rẹ́ tí bọ̀bọ̀ ìdárúkọ yẹn, mo fẹ́ fún yẹn ní publicity. Olórí burúkú ló wà London. Ṣẹ́rẹ́ tí bọ̀bọ̀ ìdárúkọ, ẹ lọ wo bó ṣe ń update, ẹ lọ wo bí bọ̀bọ̀ yẹn bẹ́ẹ̀ ni ẹ ṣe ń update. Bí Gistlover ṣe máa ń kọ̀ nǹkan ló ṣe ń kọ̀ nǹkan. Màá wá prove ẹ̀ fún yín sìn. Ṣe mi pé second video tí VDM ṣe, ó prove ẹ̀ fún wa ń bẹ̀. Ẹni tí bọ̀bọ̀ ìdárúkọ ṣó ti eyín, ẹ lọ wo update gẹ́ yẹn bó ṣe máa ń kọ̀ nǹkan, bí Gistlover ṣe máa ń kọ̀ nǹkan ni. Ìyábọ̀ àtọmọ ẹ̀ ló ń hànú gbogbo àwọn blog yẹn. Ìyábọ̀ àtọmọ ẹ̀ ló ń hànú gbogbo àwọn blog yẹn. Màá put ẹ̀ sí yín sìn. Ẹ jẹ́ ká máa gbọ́ kínní lọ, a máa débẹ̀.
Blogs that Iyabo Ojo was invited. Naira Marley was now begging her that he should clear her name. Immediately, I suspected something fishy. I was cold at her, right? Next thing, police now called. When that thing happened, I don't know Naira Marley called. That one shall have influence. He now called the DIG. The DIG now called the Oga. Now said, "This boy brought a case. Do you understand? With all evidence and everything, let her, Iyabo Ojo, prove it." The DIG now said, ah, that he's going to call the CP in charge. So he now told the CP that you are playing with the case. The CP said no. That everybody have decided that she's going to do something within 2 weeks. Towards the period that they were now expecting Iyabo Ojo to do something, do you know what happened? They called her that you're supposed to come to the station less because this apology has been done.
Ẹ máa gbọ́.
Or we charge this case to court so that I go finish the matter for court, right? Then I tell that, say, "Okay, see, if you don't come," they invited her, they say, "If you don't come, they'll come pick her." Brothers and sisters, do you know the next thing that happened? Iyabo Ojo just posted her shop don burn. I just looked at the video.
Kí Mo sọ ṣẹ́rí, máa sọ fún yín lálẹ́ yìí, never underestimate obìnrin tí ò bá ní ìbásùn tó dẹ̀ súnmọ́ lọ́hùn. Wò mí dáadáa, gbogbo ìpè tí mò ń ṣe, má fi judge mi o. Obìnrin tí ò bá ní ìbásùn, ẹ rí pé tó bá fẹ́ sọ pé kéèyàn ní ìsera, ìbásùn lọ́kọ́kọ́ máa ń sọ. Má sùn mọ́bìnrin, má sùn mọ́kùnrin, kò sí spiritual iṣẹ́ tó bá jẹ́ fún ẹ. Ẹ gbọ́n mi ṣá, wọ́n máa ní má ṣe báyìí, má ṣe báyìí. Ìbásùn ló máa ń jẹ́ number one, because ṣẹ́rí ìfàlẹ̀ àlọ́ àyà àbíyàn nǹkan tó jẹ́ fún yẹn. Ẹ rí pé àwọn wòlíì gidi ń ṣẹlẹ̀ gan, tó bá ṣèṣì àbáwọn tó bá fẹ́ lọ síwájú pẹpẹ níjọ́ Sunday, tó bá súnmọ́bìnrin àbọ́kùn ọkọ wọn, wọ́n máa ń wẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ ní mọ́ṣáláṣí náà, àwọn àfáà yẹn wọ́n máa ń wẹ̀ kó tó wọ ibi àdúrà. Ẹ má underestimate mi o. Mo ti sọ fún yín, mo dẹ̀ tún máa sùn sàn. Give or take, ẹ má jẹ́ kí n parọ́, jẹ́ kí n calculate ẹ̀ dáadáa. Tí mo ti súnmọ́kùnrin sìn, I swear with my living God, kò sí nǹkan tí mo fẹ́ parọ́ fún yín fún un. Tí mo ti súnmọ́kùnrin sìn, mo decide láti para mi mọ́ ni o, for many reasons. Màá dẹ̀ sọ̀kan náà ẹ̀ fún yín. Ìgbà tá bẹ̀rẹ̀ fracas ní 2016, mo rí i pé wọ́n lè gbé ọwọ́ kọ́wọ́. Ṣó ti yé yín? Wọ́n lè rán ọkùnrin síyàn kó wá sùn pẹ̀lú yàn, kó ya fọ́tò. Àtìgbà yẹn mo ti decide pé màá para mi mọ́. Mo fi gbogbo nǹkan tí mo ní láyé búra, àbí kò yé yín? Mo fi gbogbo nǹkan tí mo ní láyé búra. Kò ṣe pé mi rẹ́ni dẹnu kọ mí o, but ibi tá a bá dé ìsìn, everybody is a suspect. They will come like a boyfriend, they will come pọ́n fẹ́ date ẹni, but anybody can do anything. Tẹ́mi bá dẹ̀ ń date, mo fẹ́ suspect ẹni tí mo ń date, but ta lẹ́ lè bí? Àtìgbà yẹn mo ti para mọ́ o. I'm telling you. Ẹnìkan sọ pé 9 years is a lot. Yes. Wọ́n á ní bí ó ní igi tó fi ń gúnbò. Èmi ò ní o. Tí n bá parọ́ fún yín, kẹ́lẹ́ dá gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lálẹ́ kó jẹ mí níyà. Mi ní nǹkan kan tó fi ń gùn dì mí ṣe. Ṣẹ́rí, mo wà religious gan o. Ẹ kàn lè máa wò pé Bukky máa ń ṣe pé Bukky máa ń bo èbú. Mo wà religious gan. Mi ì fi nǹkan kan kan dín mi, mi ì fi nǹkan kan gún dì mi. Àbí kò ṣe nǹkan tí mo sọ yẹn ṣá? Ṣé wá wo ẹni tó para mọ́ láti ọdún 9, kí n má gbàdúrà gan kan, Ọlọ́run máa fi nǹkan wọ̀n mí. Kí ni mo fẹ́ fàyọ tí mo fi sọ̀rọ̀ débi báyìí? Ẹ bá gbàgbé pé níjọ́ tí Ìyábọ̀ sọ pé ṣọ́ọ̀bù jó, many people ń bá dárò, wọ́n ń kẹ́. Mo lọ káàkiri, mo wò pé ṣáwọn èèyàn fọ́ lójú ni wọ́n rí pé fake lọ́mọ yìí ṣò wọn ni. Mo dẹ̀ update lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní ẹ má dáná, irọ́ ló pa. Mo ní ẹni kó lọ mú ṣàgbédè ní kò sọ nǹkan tó jó ṣọ́ọ̀bù yẹn. Mo ṣẹ́rí, mo já gbogbo ìràwọ̀ ẹ̀, mo nírọ́ ló ń pa, ṣọ́ọ̀bù ẹ̀ ò jó. Ṣé bóun ní fídíò ń confirm yìí? Àṣé gbogbo ògbà yẹn wọ́n ti sọ pé kó bọ́ta wá bẹ̀bẹ̀, kò fẹ́ bẹ̀bẹ̀. Kí ni mo sọ fún yín pé Ìyábọ̀ àtọmọ ẹ̀ máa ń ṣe social media blackout? Tó bá ti rí pé àwọn ti fẹ́ kó sí kòtò àbí àṣírí àwọn ti fẹ́ tú, ìgbà yẹn wọ́n máa sọ pé nǹkan kan ṣẹlẹ̀. Ṣé rí kò ohun Ìyábọ̀ Òjó kó sáré gbé oyún ọmọ yẹn síta? Ìtorí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí wọ́n ṣe sọ pé àwọn ti bímọ, wọ́n fi ṣe pity party fún gbogbo ayé ni kọ́ má bàa bu. Ṣe rántí pé mo sọ fún yín? Wọ́n pè ní social media blackout. Wọ́n fẹ́ gbé nǹkan kan tó máa cover nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Nǹkan tí Ìyábọ̀ ṣe nìyẹn. Ìgbà tó sọ pé ilé jó, ẹ̀rí pé lẹ́sẹ̀kẹsẹ̀ tá a já irú ẹ̀, kò sọ̀rọ̀ pa ẹ̀ mọ́. Àwọn olórí burúkú tó ń gbé wọn gbé. Ó tún wá yá. Ṣẹ́rí nǹkan tí VDM ṣe sọ pé òun ò ní sọ̀rọ̀ mọ́ nípa kíní yẹn gbà ẹ̀, mo sọ fún yín. Ó lọ gbogbo nǹkan tó lọ fi bẹ́ẹ̀ nìyẹn pé ṣọmọ ẹ pọ́nmọ ẹ ṣẹ̀ṣẹ̀ bímọ ni. Kí ló máa mú Ìyábọ̀ tọ́mọ ẹ ò tí ì bímọ tó dẹ̀ sọ fún gbogbo ayé pọ́nmọ ẹ ti bímọ? Social media blackout ló ń pè. Ìyábọ̀ àtọmọ ẹ ó ń wá a lot of things láti cover up fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Òun ló ṣe sọ pé lẹ́jọ́. Ó dẹ̀ rí pé Àbá ẹ̀yẹ mo ní ẹ má dá lóhùn o. Ṣé wọ́n sọ pé mi mo kọ́kọ́ update? Mo ní irọ́ ló ń pa. Ẹ lọ wo page mi, èmi ni mo kọ́kọ́ update nínú gbogbo èèyàn tó wà lórí internet. Èmi mo kọ́kọ́ jára wọ̀ ẹ̀, mo update mi ìṣe ṣòǹdọ́ yẹn, very lengthy update ni. Mo ní wọ́n sọ fún wa pé àwọn fireman tètè débẹ̀ ní Lẹ́kí táwa mọ̀ yẹn. Tẹ́ bá pe fireman wá ní kò sómi. Ṣíà kan àti table kan lójó. Ẹjọ́ kí Ìyábọ̀ ṣe fi gbogbo inú ṣọ́ọ̀bù wọn wá. Àṣírí ẹ̀ tún bẹ̀ yẹn. Social, ẹ kọ sílẹ̀, ẹ kọ sínú diary yín, social media blackout ló ń pè. Ọmọ ẹ̀ máa ń ṣe gan. Ẹ rí pé nírọ̀lẹ́ yìí sìn bí VDM ṣe ṣe tó tọ̀, ọmọ ẹ̀ tún ti gbóyún jáde, ó ṣíkùn sílẹ̀. Social manipulation ni. Ọmọ yẹn ti dá fún, ó ti dá fún ìyá ẹ̀jẹ̀. Manipulation ni, emotional blackmail ló ń pè, because ṣẹ́rí ti lẹ́tà yẹn náà, irọ́ ni o. Ìtorí Naira Marley ó ti ní kó lọ bẹ̀bẹ̀. Ṣẹ́rí lẹ́tà yẹn, Naira Marley ló fẹ́ direct ẹ̀ sí pé ó rán ìyàn sáwọn. Àwọn ló kọ lẹ́tà yẹn o, because mi ìríbi téèyàn ti kọ lẹ́tà tó tún sign, tó tún kọ date. Ó wá sọ pé wọ́n ti ń threaten ìyá òun láti May. Ìyá ẹ̀ wá gbé lẹ́tà síta ní July. Make it make sense. Social media blackout ni. Wọ́n fi pé bèbí ò tí ì ṣẹ́jú. Ẹ mọ̀, ó fi pé Ọlọ́run yìí ń gbà fóun, ṣùgbọ́n àwa ọmọ ọgbọ́n àti jí. Ẹ jẹ́ ká máa bọ̀ lọ.
I just shook my head. She now did a write-up. Immediately she did that write-up, I now also made a video that there was an agreement. We met. You understand? That was what triggered me to say we met and we said a lot of things. But God will judge. I said God will judge. That's what touched me to say God will judge. Then I ended it. When I now started seeing a lot of damage control, that is why I started with the group chat. Now, even in this same group chat, I kept on keeping it clean because I didn't want to involve Iyabo Ojo in any of it. You know why? Because I was posting all those things so that she'll come back to her senses and say, "Let me just do the right thing."
Abọ́ta wa bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ni.
If people are innocent, they are innocent, right? Because the own part of the whole chat reeks of hate. I don't know. But again, one of the things we said when me and Iyabo Ojo sat down face to face is, I will not blame you for anything that you did. And every other Nigerians that came for the head of these guys, I will not blame you at all. You know why? Emotions were everywhere. But you knowing fully well, say, Omo, these people have literally nothing. It's so crazy that even the part of the bullying of the boy, she knows. That is what is crazy. A lot of doctoring that they doctored all these things.
Ṣe ti gbọ́? Wọ́n tún, ah, Ìyábọ̀ Òjó, ikú pa ẹni tó bá pè ẹ́ séré, ikú pa wọ́n. Ṣọ́ntì ẹ̀ ń pè ẹ́ tẹ́lẹ̀ náà ni. Olórí burúkú, àfòbòjagun, olóṣì. Wo bí tí wàá tọmọ ẹ parí ayé yín sí lọ́wọ́ ọkùnrin dé. Ẹ wo bí tó parí ayé ẹ sí, bàbá jẹ́gẹ́jẹ́gẹ́. Wo bó ṣe rí. Ìyẹn dàbí aràn, ó dàbí aràn tó ń joyún mú. Níbi tẹ́ fẹ́ jẹ́ kí Nàìjíríà follow yín dé, ẹ tún doctor, ẹ doctor, ẹ doctor nǹkan. Ah, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
And put online. She knows. One of the things we said in the meeting is that she opened her mouth to say, yes, she's convinced that Naira Marley did not bully that boy.
Mo dẹ̀ believe pé ó sọ lóòótọ́. Ṣé rántí pé òun ló mú apọ̀dà òpònú, a fool at 55, bàbá jẹ́gẹ́jẹ́gẹ́? Ṣe lè rí ìgbà tí bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ kẹsàn pọ́dún 5 ló gbà lọ́wọ́ mi? Ẹ wo bó ṣe rí. Wọ́n ti lò gbà wọn, wọ́n ti dódì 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 dódì, ìdí tí ń yọ mí. Mo sọ fún yín pé bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ ń lo pad, ó ń lo àpò ògbẹ́, ó ń lo commode. Mo ti sọ yẹn fún yín tipẹ́, bọ́tẹ̀ kí n gbọ́rọ̀ mi máa rò bọ́rọ̀ ẹ̀. Ṣé Ìyábọ̀ Òjó ó gbádùn bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ ni? Ṣebí yẹn ló fi lọ Tanzania tó lọ wọ swimming trunk. Ó ti wo kó ọmọ ẹ̀. Ẹ lọ wo kó yẹn náà, cucumber ló gbé síbẹ̀. Olórí burúkú. Wọ́n ní gbogbo kó ẹ̀ kò ju esusu báyìí lọ. Kí ní susu tí àwọn ọ̀làjẹ́ máa ń jẹ tó máa ń sún wọlé, tó máa ń sún jáde yẹn? Olórí burúkú, ó wo kó àtẹ̀pọ̀ ọkọ ọmọ ẹ̀. Wèrè bọ́ sí swimming trunk ní state. Kò mọ́ ṣàìdá, kò mọ́ ṣàìdá, kọ́ jẹ̀yà kọ́ jẹ ọmọ, kò mọ́ ṣàìdá.
Kọ́ dóhun ẹ̀, kọ́ dóhun náà, kò mọ́ ṣàìdá. Tí ò bá jẹ́ yẹn ni, ó ní máa wọ́wọ́ aṣọ yẹn níbi tọkọ ọmọ ẹ wà. Ẹ lọ́wọ́ kó bọ̀bọ́ yẹn sẹ́ first video tọmọ ẹ yà ń bí pool. Ẹ ti rántí ìgbà tó fẹ́ fi bọ̀bọ́ yẹn wọn gbogbo ayé? Ẹ ti rántí first video tí bọ̀bọ́ yẹn yà? Ẹ pọn ẹ orí ẹ, orí okó ẹ̀ gan yọ nínú. Ẹ lọ wá fún yín nígbà bí ṣe máa wá, ẹ lọ wá fún yín.
And it is because of the videos flying around. But I'm not going to expand or say anything that me and I spoke about. So for this, I became very upset when I started seeing that she's trying to do damage control instead of doing the right thing. Now when I come start to dey post this thing, come start to dey post the voice note, they come start to dey post the group chat and all. Now I'll tell you something about that group chat. You see, almost everybody in the group chat, plenty of them are innocent. Down to even this Sam Clef. Because for crying out loud, Sam Clef part of the group chat. It's just
Ṣe é pé bọ̀bọ̀ yìí nice gan? Ẹ wo bí Sam Clef ṣe bú tó. Ṣe ń gbọ́? Ẹ wo bí Sam Clef ṣe bú bọ̀bọ̀ yìí tó. Ó yìí exonerate ẹ̀. Ká nírú àwọn wèrè tó ń fìyàn báyàn jà yìí ni, wọ́n ní Sam Clef gangan ló ṣe nǹkan yẹn. Ẹ wo bí Sam Clef ṣe bú bọ̀bọ̀ yìí tó. Ṣe é pé ẹlòmíì ò ní exonerate ẹ̀? Àwọn wèrè tá à ń bá deal lórí social media yìí, wọ́n á parọ́ mọ́ Sam Clef ni. Ìbẹ̀rẹ̀ tí mo mọ̀ pé inú bọ̀bọ̀ ìdá inú ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Let me make it not be as if I no contribute. Jigo said a lot of nonsense things, but I can still hold it on Jigo. He said a lot of nonsense, but yes, like the way you call your friend Papa useless, Papa Papa useless, all those.
Jigan, ìwọ ń pe bàbá Mohbad ní useless. Orí wọ́n tí ò useless, olórí burúkú, olòṣì tó lọ Mẹ́kà. Gbogbo ayé tó látijọ́ sí Mẹ́kà tán ti dá Mẹ́kà, kò sẹ́ni tó lọ Mẹ́kà tó dá padà rí. Ìwọ ń pe bàbá Mohbad ní useless. Bàbá said, and I quote, "Kò síjọ́ kan tó wá sọ́dọ̀ ọmọ mi tọ́mọ mi ò fún lówó." Ó máa ẹ mọ bíi káwọn ọmọ Oṣòdì kan máa gbowó lẹ̀. Ó máa ń gbowó every day tó bá ti rí Mohbad. O kò dẹ́ ṣe, kò ń ṣòwò kékeré. Jigan, ìwọ pé bàbá Mohbad ní useless. Olórí burúkú ẹ̀dẹ̀ bọ́ta, olòṣì adódì adódì ló ń ṣe ọkọ mi, ọkọ mi sọkùnrin. Olórí burúkú, ó ti kékeré parí. Olòṣì ọmọ tó lọ Mẹ́kà tó jẹ́ kó wọ Mẹ́kà. Wọ́n ti rí wàá náà ni àwọn Mẹ́kà ti rí wàá lọ ṣe jẹ́ kó wọ Mẹ́kà. Wọ́n mọ̀ pé orí burúkú ló bá kó dé Mẹ́kà. Ó dé Amẹ́ríkà náà, kò rí bí sùn. Ọpẹ́lọpẹ́ oṣù ọmọ Báńkẹ́. Olórí burúkú lẹ́gẹ́ tó bẹ̀rẹ̀ lẹ́yìn wo bí lẹ́gẹ́ ń ṣe hookup ẹ̀ ni. Lẹ́gẹ́ ọ̀rẹ́ ọmọ president wa. Ìwọ ló introduce lẹ́gẹ́ sórí orí ìtàgé. Lẹ́gẹ́ ń soríire jù ẹ lọ ni. Ẹ ní bá lẹ́gẹ́ nu group òfò, lẹ́gẹ́ tiẹ̀ ló máa tún wọn ká. Jigan, olórí burúkú ni ẹ. Ìwọ ní bàbá Mohbad stupid, bàbá tí ò stupid fi bàbá ẹ̀wọ̀n wà. Olórí burúkú, olóṣì, wèrè tó lọ Mẹ́kà tó tilẹ̀kùn Mẹ́kà mọ́. Wọ́n tilẹ̀kùn mọ́ Jìgan, wọ́n fi kọ́kọ́rọ́ pamọ́, wọ́n tilẹ̀kùn mọ́ Jìgan. Olórí burúkú, kò rí role kan gbà nínú eré orí ìtàgé láti dán tó ti bẹ̀rẹ̀, kò rí role kan gbà. Olóṣì ọmọ àwọn ìka. Ìwọ pé bàbá Mohbad ní stupid, tó jẹ́ ata tó jẹ́ epo ọmọ ẹ̀. Olórí burúkú, ó ṣorí tẹ́rẹ́tẹ́rẹ́ bíi páànù ayọ́ tó fi ń ta gàrí Ṣàgámù. Ọmọ àlè játijàti, olòṣì, àwọn ìkà. Ó wá ọkọ mi, ọkọ mi, olòṣì. Ó lọ bá bàbá jẹgẹjẹgẹ kẹjọba ṣọkọ yín. Olórí burúkú, ṣé VDM jóbìnrin? Wọ ọkọ mi, wọ ọkọ mi, olófo,